Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Báyìí ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe dágbére ní pápákọ̀ òfurufú ilẹ̀ Àbújá lánàá, ìyẹn ní alẹ́ àná, nígbà tó ń lọ sí ìlú India fún meeting tí wọ́n fẹ́ ṣe fún G20. Tí ẹ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ni wọ́n ti ń retí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti wá jíròrò papọ̀. Òun lè rí tí alága gbogbogbò APC tí ó dúró wáwám àti Nyesom Wike pẹ̀lú àwọn mínísítà tó kù láti dágbére fún un wípé àwọn máa múlé dúró. Òun lè rí bó ṣe ń lọ yìí. Tí ẹ bá gbàgbé, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdè, ti dágbére fún àwọn ọmọ Nàìjíríà wípé ó dìgbà kan ná, wípé òun fẹ́ yára pa lọ sí ìlú India láti lọ ṣe àtúnṣe bí ọrọ̀ ajé Nàìjíríà ṣe máa dáa. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀la òde yìí ni wọ́n máa gbé ìdájọ́ kalẹ̀ lórí election yẹn, ìbò tí wọ́n dì ní February 25th ní ọdún yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò lè jáwé olúborí, àmọ́ ẹ jẹ́ ká máa wo bí ilé ẹjọ́ ṣe máa dájọ́ náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.